When the Yoruba people say things like Ṣàngó Olúkòso, Ṣàngó Olójú Orógbó, and so on, all of these attributes are not just woven with mouth for these Orishas or Irúnmọlẹ̀. They are fully entrenched inside Odù Ifá, which form a major background to the Yoruba civilization. Now, this takes us to the continuation of our talk on Ori. After Shango came out and said he was bold enough to escort Alasan to Okun, they asked him, bó o bá bùrìnbùrìn, bó o bá rìn títí, bó o bá dé Kòso ilé bàbá rẹ, bí wọ́n bá ṣe gbẹ̀gìrì fún ọ, bí wọ́n bá rukà fún ọ ńkọ́, bí wọ́n bá fún ọ lórógbó àtàkùkọ adìẹ? Ṣàngó said, "Ah, bí mo bá ti yó tán, n ó padà relé mi ni." Then they ask Ọya, bó o bá bùrìnbùrìn, bó o bá rìn títí tó o délé rá ilé bàbá rẹ, bí wọ́n bá pọ̀dá tó tóbi fún ọ, tí wọ́n fún ọ ní kòkò ègbò kan? Ọya said, bí n bá ti yó tán, n ó padà relé mi ni. This was why Ọya also could not escort Alasan to Òkun. And then they asked Òsàlá, bó o bá bùrìnbùrìn tó o rìn títí tó o délé Fọ́n ilé bàbá rẹ̀ ńkọ́, bí wọ́n bá fún ọ nígba ìgbín ńkọ́, tí wọ́n ti sè lósìkí, bí wọ́n bá fún ọ lágbébọ̀ adìẹ tó rọyin sínú dáadáa? Òsàlá also says, bí mo bá ti yó tán, n ó padà relé mi ni. And then it was time for Ẹlẹ́gbára. They asked him, bó o bá bùrìnbùrìn tó o délé Kétu ilé bàbá rẹ, bí wọ́n bá fún ọ lákòókò adìẹ àtọ̀pọ̀lọpọ̀ epo ńkọ́? Ẹlẹ́gbára also said, bí mo bá ti yó tán, n ó padà relé mi ni. And then it was time for Ògún. They asked him, bó o bá bùrìnbùrìn tó o délé Èré ilé bàbá rẹ ńkọ́, bí wọ́n bá fún ọ lẹ́wà ẹ̀yán tí wọ́n bẹja fún ọ, tí wọ́n tún fàkùkọ díẹ̀ ṣèbọ̀sẹ̀ rẹ̀ ńkọ́, bí wọ́n bá fún ọ lọ́tí àtẹmu ńkọ́? Ògún said, ìjálá tán tán tán, wọn ò mọ sún lọlé mi ni. And finally they asked Ọ̀rúnmìlà, bó o bá bùrìnbùrìn tó o rìn títí tó o dókè Ìgẹ̀tí ilé bàbá rẹ̀ ńkọ́, bí wọ́n bá fún ọ léku méjì olùwéré, tí wọ́n fún ọ lẹ́ja méjì abìwẹ̀gbàdà, òbídìẹ méjì abẹ̀dọ̀ lùkélùké, ewúrẹ́ méjì abàmù rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ọ̀rúnmìlà said, bí mo bá ti yó tán, n ó padà relé mi ni. Now.